TV wòsùwòbí.
Of grace, our own, our sister, Evangelist Tope Alo.
Multi-platinum gospel singer who has also acted in a number of Yoruba Nollywood movies. She is a movie soundtrack composer. She started her career in her secondary school days as an ordinary member of the Jesters International Comedy Group before she broke up from the group in the year 1984. It has been more than a decade that her music career gained prominence in the contemporary gospel music industry in Nigeria. What makes her unique is her voice as well as her ability to create several melodies with different traditional and modern beats. She is one of a very few select of gospel
Hallelujah. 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 Glory be to Jesus. Òkìkí ọ̀kàkà. Ọ̀kàkà òkìkí. Òkìkí kímọláyà ọba àkìkì tán o. Mímọ́ tó ṣe mímọ́ jẹ mímọ́ mu mímọ́ sọ mímọ́ wọ mímọ́. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. We worship you, Lord. We give you glory. Come on, jump up, jump, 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 jump. Shout hallelujah. Alágbára gíga nínú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara ti bí òkè. Ó pọ̀ kọjá kíkà. Ó tẹ́rẹ̀rẹ̀ kọjá rírí tán. Ó kù láìlópin. Àìlètúwò. Adáhùn sọ, adáhùn ṣe, adáhùn rọ. Olú inú àwọn ọ̀run o. Òkè ńlá arógun má tìdí. Ìwọ náà pé lóko àdídùn. Máa pè é lórúkọ tó dára. Open your mouth, say some sweet words. Call him beautiful names. Call him beautiful names. Tó o bá sọ pé wúwo bí àtẹ ẹlẹ́kẹ̀, o get ẹ̀ dáadáa o. Torí kò sí bí àṣẹ àtẹ ẹlẹ́kẹ̀ ṣe fẹ́ tóbi tó, kó tóbi bí ọ̀run, kó tún tóbi bí ayé. Torí náà Ọlọ́run ò tóbi bí àṣẹ ẹlẹ́kẹ̀ o. Ó wúwo jà àtẹ ẹlẹ́kẹ̀ lọ. Pátápátá ọlá ní porogodo ìyìn. Ògo tó bí ògo tó pọ̀, ògo tó da, ògo tó ní ògo. Ibi ògo bẹ̀rẹ̀, ibi ògo ti parí. Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe kábíyèsí o. We worship you. It's another great privilege to be here this morning. We never take this for granted at all. God, we say thank you for bringing us every year. We worship your excellence. Song from my album titled Yes and Amen. And the song, I'm gonna teach you the chorus before we go deeper into the song. May you be blessed as you sing with us. Amen. Hallelujah. I'm going to teach you that song. When I sing that song, you're going to sing it, then we sing it together, then we go. Hallelujah. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí o. Now I'm gonna take it one line by line for you. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Can you take that line first? Ta ló dàbí rẹ láyé àtọ̀run?
Ta ló dàbí rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí. Ta ló dàbí rẹ o? Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o. Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ o bàbá? Ọlọ́run Bádéjọ, Ọlọ́run bàbá mi, Ọlọ́run Oyèdépò, Ọlọ́run Adébóyè, Kábíyèsí Olódùmarè. Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me when I've not met him at all. Òun ló wá mi rí nígbà tí mo rìn náà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó sì mọ́. Ọlọ́run Isaac iyebíye ní ìràpadà mi. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí rẹ̀ o? Láyé àti ọ̀run, I want you to lift up your hands and say, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ kò sí. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí? Gbé ọwọ́ rẹ sókè. Sọ wípé kò sẹ́ni tó dàbí rẹ̀. Bàbá àwọn bàbá, Olúwa àwọn olúwa. Ee, líkra làbọ̀ súndẹ̀lẹ̀ yàrá. His name is Jesus. He is unmoved, unchanged, and undefeated. Hey, tasted and trusted. He has done it for me, and he will do more over and over again. Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wá lí ìyàfẹ́ jù àtàfẹ́ tán. Olùṣọ́ àgùntàn rẹ̀. Ó yá, sọ pé ta ló dàbí rẹ̀? Ọwọ́ ẹ lókè
Dàbí rẹ̀ láyé àtọ̀run kò sí o.
Kò sí o, kò sí o. Torí pé kò sẹ́ni tó dàbí rẹ. Olóòpó àjọbọ àwa bọ̀ ọ́ o. Nítorí kò sẹ́ni tí ó ṣáájú rẹ dé. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ó kù lẹ́yìn rẹ. Ìwọ nìkan lọ́lọ́run. Ọlọ́run ló máa jẹ́ lánàá, lónìí, lọ́la, títí dé ayérayé. Orúkọ rẹ ni Ọlọ́run. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́ o. Ẹni tó nígbà tí ò ní bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò lópin. Èmi ṣe bá olùdáàbò. Ọlọ́run ni ó máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Títí ayérayé Ọlọ́run ló máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lánàá, lónìí àti lọ́la.
Lánàá, lónìí, lọ́la o.
Lọ́la ó
Títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́.
Ó yá, pariwo lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ni ó máa jẹ́ o.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ó ti ṣáájú ayé dé, ó ṣáájú ọ̀run wà, bẹ́ẹ̀ ni mo wí.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lánàá, lónìí, lọ́la.
Lánàá, lónìí,
Lánàá, lónìí, lọ́la.
Títí dé ayérayé.
Dé ayérayé.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o? Ohun ayé,
Ohun ayé kún fún ògo rẹ̀.
Ọ̀run, ohun ayé,
Ohun ayé kún fún
wọ́n kún fún ògo rẹ̀ wà ní ẹgbẹgbẹ̀rún
ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀
wọ́n kéde ògo rẹ̀.
Kí ni ó wá ṣe mí tí n ò ní Máa júbà
Sọfẹ́ tó lẹ́gbẹ̀ẹ́, kí ni ó wá ṣe mí? Júbà rẹ̀ o. Dídára ọ̀run, omi sọ tògo rẹ̀ o, Ọlọ́run. Ẹwà rẹ̀ tó yí ayé ká.
Kún fún ògo rẹ̀.
Ní kí a bọ́ sún lẹ́lẹ́lẹ́wà. Yé máa sí
Ohun ayé kún fún ògo
Àyè wá sùn kalẹ̀.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde
Àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí, ṣe mí tí n ò ní lè máa júbà
tí n ò ní máa júbà rẹ̀ o.
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pa kájà ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àwọn àpáta. Ẹṣin rẹ̀ ń fògo yọ lórí àwọn òkun ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí mo jókòó tí n ò ní lè júbà rẹ̀ ọba? Ohun ayé, sọ̀rọ̀ sókè.
Ohun ayé kún fún ògo rẹ̀.
Ọ̀run, ohun ayé,
Ohun ayé
kún fún ògo rẹ̀ o.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀
Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ Nínú oore ọ̀fẹ́ ẹgbọ́ná èyí tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó báyé wà dá májẹ̀mú látinú ọlẹ̀, ọ̀rọ̀ rẹ̀ yè ó sì ṣẹ. Ọba tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwárìrì ni wọ́n máa fi júbà rẹ̀. Nínú àwọn ọ̀run, púpọ̀ púpọ̀ ni ọ́, ó kọjá omi òkun àtọ̀sà, ó ga pọ̀ àjùlọ, ó ṣe jùlọ.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi, Olúwa ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀.
Face TV wòsùwòbí.